Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Mi ẹ̀yin bàbá, màmá, ẹ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin àbúrò, ẹ̀yin tẹ́ tún jẹ́ bí ọmọ, mo kí yín púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín ìpè ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́run ọba tó láyé tó lọ́run á fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Èèyàn ló wà láyé tí ò tiẹ̀ rẹ́ nìkankan tó máa rántí ẹ̀. Oníkálukú ń post lọ́tùn lósì, wọ́n bẹ̀ sí ní kí wọ́n ṣe àdúrà ní agbára Olódùmarè. Ilé ọ̀nà yín ò ní bàjẹ́ o. Àwa dá fún àwọn ọmọ tí náà ju bí ó ṣe dá fún wa lọ, kò dẹ̀ ní burú fún wa náà, á dá fún àwọn ọmọ wa náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àrùn tó bá ti dójú ikú, wọn kì í wò wọ́n transfer ẹ̀ ni o. Jẹ́ ńlá yín lójú ẹ gbọ́ for real. Èmi sọ fún yín pé ayásánà ògùn lè dìde lọ́jọ́ kan ṣo. Tára wọn dẹ̀ máa yá finally, ṣùgbọ́n àdánwò ni ó ń ṣoríire. Wọn ìpariwo àrùn báyẹn o. Tó bá dọjọ́ mi, ọmọ Nàìjíríà bọ́ọ̀ lára àwọn èèyàn yá, àwọn ayé ṣe wá sọ di eré. Gbogbo ẹni tí nǹkan bá ń ṣe láyé, má rò wípé kò lè kàn ẹ́. Máa treat issue àdánwò ni o, ìbànújẹ́ ni o, ìnira ni o, àìlera ni o, máa treat ẹ̀ bíi pé ẹ ṣé òun ṣe pé ikú tó ń pojú gbà ẹ́ ni. Gbogbo ẹni tó bá bọ́ síta wípé ah, èèyàn ní cancer o, ó wà ní stage 4, tí bá gbé nǹkan yìí fún, ó máa lo ẹni yẹn kọ́kọ́ mọ ohun tó ń sọ, kọ́kọ́ mọ cancer, kò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́lifọ̀dì bá sọ fún pé òun fẹ́ lo oògùn láti fi treat stage 4, stage 4 kọ́ ló fẹ́ treat. Àwọn tó lè ran Alhaji Hassan Ogogo lọ́wọ́ wọn pọ̀. Ẹ̀kọ́ tí àwa kọ́ nípa ẹ̀ ni wípé ní tó ń jẹ́ cancer, òun ni source of living. Nínú source of living ni wọ́n ti mú cancer jáde. Kì í ṣe àrùn Ọlọ́run o. Àrùn Ọlọ́run kọ́ ni cancer o.
Ọlọ́run mú pa ẹ̀.
Àrùn Ọlọ́run kọ́ o, àrùn ayé ni o. Ṣùgbọ́n ọ̀nà tó best jù nínú situation bẹ́ẹ̀ ni pé kí àwọn alágbára tó máa dúró, òun ló best jù fún Alhaji Hassan Ogogo. But ẹ máa rí àwọn alágbára kan lánàá tó já sí pé tẹ ẹ bá dénú ilé wọn lénìí, àwọn ọmọ tẹ máa bá nínú ilé wọn, bí àwọn ọmọ abirùn, bí àwọn ọmọ wọn ya wèrè, bí àwọn ọmọ wọn ò jẹ́yàn, bí àwọn ọmọ yẹn ò rí bí wọ́n fẹ́ ilé ayé wọn gbà mọ́. Àwọn bàbá wọn ti ṣe agbára lò. Tí case bá délé báyìí, tí ẹ bá kàn bọ́ síta pé mo lè ṣe é, máa gbé bọ̀, ẹni agbára wà lọ́wọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ ló fẹ́ transfer ẹ̀ sí lórí. Gbogbo ìwé kọ́lọ̀jáwé ń já. Ìgbà tí President Buhari kọ́lọ́ba àṣàlékún kẹ́ wọn, nígbà tára wọn ìyá ń gbà yẹn, èmi ready àti gba case wọn. Bẹ́ẹ̀ kí àwọn spirit yẹn, àwọn spirit tó wà nídìí autism, méje ni wọn, gbogbo wọn dẹ̀ lórúkọ. Tó ń dà mí láàmú nínú ọpọlọ mi nígbà tí mùsùlùmí bá sick tí ò gba ilé Ọlọ́run lọ láti lọ gba àwòsàn bẹ́ẹ̀, Ọlọ́run tó ń pè dà, ó gbọ́dọ̀ wà helpless tó bá lọ́lọ́run original. Tí Christian bá sick, ibi tí mo expect bóyá kó sọ pé òun ń lọ òun ní Jerusalem. Lóòótọ́ o, Ọlọ́run á máa fà jùlọ. Àwùjọ tí a ti bára wa tàbí sọ pé tí ayé dà, ó máa ń pa mí lẹ́rìn, ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ pẹ̀lú. Ṣàpè tí nǹkan bá ń pààyàn lẹ́rìn, ó fọ́ ni. Kò ń ṣèdùnnú, kò ń ṣe bànújẹ́ lọ́jọ́ mi. Ó lè jẹ́ dùnú, ó lè jẹ́ bànújẹ́, torí èèyàn lè máa sunkún kó tún máa rẹ́rìn.
Mixed feeling.
So ṣùgbọ́n ohun tó yẹ kó máa yà mí lẹ́nu ni pé ah, bọ́ọ̀ lára àwọn èèyàn yá, àwọn ayé ṣe wá sọ di eré.
So the content.
Ṣe àlàáfíà náà rò pé ó easy báyìí? Ẹ̀kọ́ táwa kọ́ ni wípé gbogbo ẹni tí nǹkan bá ń ṣe láyé, má rò wípé kò lè kàn ẹ́. Máa treat issue àdánwò ni o, ìbànújẹ́ ni o, ìnira ni o, àìlera ni o, máa treat ẹ̀ bíi pé ẹ ṣé òun ṣe pé ikú tó ń pojú gbà ẹ́ ní.
Tó ń pòwe fún ni.
Bó ṣe yẹ kéèyàn ṣe máa rí ọ̀rọ̀ ni, báwa ṣe máa rọ́rọ̀ ni. So ló jẹ́ kó já sí pé ní ẹsẹ̀kẹsẹ̀ bí ẹ ṣe bá mi sọ̀rọ̀, ẹ bá rántí tí mo sọ fún yín ni pé ara ta mí, mo lémi náà ti gbọ́. Ara ta mí. Kí ló fà tára fi ta mí ni wípé bàbá náà, alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé kọ́lọ́n wọlá títóbi àánú ẹ̀, ó bá fún lálàáfíà.
Àmín o.
So kó wọlá iye gbogbo ẹni tó ń dùn lọ́kàn, kó ṣàwọn nìkan wọn akọ́ṣe láyé. Ṣùgbọ́n Ọlọ́run like, Ọlọ́run fẹ́ràn máa ní ẹ̀gbọ́n. Àwọn èèyàn like wọn láti lé láti lẹ̀. Yàtọ̀ sí ẹni Kútọ́ ni wọ́n tún wá fẹ́ràn wọn ju Nàìjíríà lọ. Ẹgbẹ́ mi tún mọ̀ dáadáa, mo tún mọ̀ débẹ̀ yẹn. Wọ́n fẹ́ràn wọn gan, àwọn èèyàn fẹ́ràn wọn gan, nítorí pé Ọlọ́run ló ṣe tí wọ́n bẹ́ wọn lẹ́ràn ọ̀fẹ́ lára. Tó bá wá rí báyìí, èyí tó kù ni àwọn ìgbésẹ̀ wo. Ṣùgbọ́n kí n tó débi ìgbésẹ̀ wo, ẹ jẹ́ kí n kọ́kọ́ analyse ọ̀rọ̀ ìṣẹ́jú 2 tí á jẹ́ kẹ́ni tó bá ní làákàyè mọ̀ pé ó dà pọkùnrin yìí sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé wọ́n náà ní cancer, cancer of
Kíni? A ò mọ̀, èmi ò mọ̀.
Ìbéèrè àkọ́kọ́ tí ọ̀jọ̀gbọ́n àkọ́kọ́ béèrè ní ẹ̀kọ́ tó bọ́ síta wípé mo lè ṣe. One, at what stage?
Two.
Two.
Wọ́n lọ ti dé stage 4.
Wọ́n wá ti dé stage 4. Gbogbo ẹni tó bá bọ́ síta wípé ah, èèyàn ní cancer o, ó wà ní stage 4, tí bá gbé nǹkan yìí fún, ó máa lò, ẹni yóò kọ́kọ́ mọ ohun tó ń sọ, kọ́kọ́ mọ cancer, kò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni ẹ̀ láì díà ni. Ọ̀tọ̀ ni kéèyàn ní ìmọ̀ nípa ẹ̀, kéèyàn gbọ́ idea nípa nǹkan, tàbí kéèyàn ní ìmọ̀ nípa ẹ̀ gangan. Ẹni tó bá nímọ̀ nípa nǹkan á kọ́ lọ wò pé irú kí ni. Lẹ́yìn náà ni pé Ó lè àwọn tó bá jẹ́ tó bá wà ní medical line tàbí ẹni tó bá ṣe research jìnnà, ó máa mọ̀ pé o ò lè sọ pé oògùn eléyìí o, gbogbo cancer ló wò. No. Inú ta tún fi mọ̀ pé ẹni ò tún mọ̀ tó ń sọ náà nìyẹn. Pé tó bá ti lo gbogbo oògùn tí mo ṣe yìí, gbogbo ẹni tó bá ti lo gbogbo ìran cancer tó ń kó lè ní láyé, òun polówó ọjà nìyẹn. O sọ reality. So èyí tó wà ń bẹ̀ ni pé jẹ́ kí n mú àwọn ìsìn bá rí mú bẹ̀ jẹ́ tọ́lọ́ bá ṣe darí. So nǹkan tó wà ń bẹ̀ ni pé tí èèyàn bá ní cancer tó bá wà ní stage 1, stage 2, kí ni wọ́n kọ́ ń pè ní cancer náà? Lè wọ́n kọ́ lọ understand. So gbogbo wa la lè rí yẹn, ẹ jẹ́ àlọ́ wádìí nípa yẹn fúnra wa. But point tí mi fẹ́ fààyàn ń bẹ̀ ni pé nítorí wọ́n ń pè ní cancer yẹn, nígbà tó bá ti take over like 85% nínú body system, Òun ni wọ́n ń pè ní four stage.
ara. Stage 4.
Òun ni stage 4 yẹn. So ó ti take over kọjá ibi tí àwọn immune lè fight ẹ̀ àbí tí anything lè fight ẹ̀, tábìlì tí wọ́n ti tún tí gbà pé nǹkan báyìí lè fight ẹ̀. Bó ti já sí pé nílẹ̀ Yorùbá, ìmọ̀ye nǹkan ló lè fight ẹ̀ for real, for real. So àwọn tó bá wà nídìí medical, tó bá wà nídìí herbal medicine, reality, tó bá sọ pé ó lè cure ẹ̀, ó wà lóòótọ́, ká sọ tòótọ́, ṣùgbọ́n kò ṣe báwọn yẹn wá ṣe ń gbé yẹn.
Ìyẹ̀bí téèyàn wá gbé kẹ́ẹ̀gì àgbo dání pé kẹ́ẹ̀gì ògògó.
No, èèyàn lè gbé kẹ́ẹ̀gì àgbo dání torí kó bá tún lọ Nítorí ọ̀hún, èèyàn lè gbé kẹ́ẹ̀gì àgbo dání. Ó depend lórí, ó ṣeé ṣe kó já pé ẹni yẹn ti mọ̀ nípa irú èyí tó ń ṣe wọ́n, kẹ́ni yẹn tó lè gbé kẹ́ẹ̀gì dání ìpè irú eléyìí ó lè ṣe bóyá, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, àná nǹkan àárẹ̀ ọlọ́mọdé àárẹ̀.
Àmín o.
Ẹni tọ́lọ́run fi kàn kọ́lọ́ba fún àlàáfíà.
Àmín, àmín.
Àbí àìsàn àbí àmódì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Ọ̀tọ̀ ni àárẹ̀ àtàìsàn àtàmódì. Wọ́n ti fẹ́ fàyọ̀ nínú ọ̀rọ̀ ni wípé ṣẹ́ni tó bá ti wá dé stage tó dé yẹn, tí anybody bá sọ pé òun fẹ́ lo oògùn láti fi treat stage 4, stage 4 kan ló fẹ́ treat. Kò tí ì yé, kò ń ṣe pé oògùn tó lè treat ẹ ò sí o, but nítorí pé level tí ó ti dé yẹn, ó ti kúrò ní level ó yẹ kàn máa lọ lo oògùn sí. Oògùn yẹn á máa ṣiṣẹ́ bọ̀, ìgbà tó oògùn yẹn bá máa fi débi tí agbára máa fi ràn, ẹ̀mí ọ̀tá yẹn àti bọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ó ti kúrò ní low level, ó ti bọ́ sí international level. Kí ni international level? Bákan ni wọ́n ṣe ń treat àwọn tó bá jẹ́ alágbára nínú ayé. Tí ọ̀rọ̀ bá déwájú tán, wọn kì í lóògùn mọ́. Gbogbo ẹni tó bá ṣe ń dá nǹkan jẹ kò ì complete, ẹni tó ṣe ń gbé nǹkan mu kò ì complete. Èèyàn gbọ́dọ̀ bá ayé débi wípé ẹ̀mí lókù tẹ́ fẹ́ lò, authority lókù tẹ́ fẹ́ lò, Power lókù tẹ́ fẹ́ lò.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣé àwọn tó ní power bẹ́ẹ̀ ò pọ̀ láyé? Wọ́n pọ̀ gan ní Nàìjíríà yìí. Àwọn tó lè ran Alhaji Hassan Ogogo lọ́wọ́, wọ́n pọ̀. Ṣùgbọ́n kí nìdí tí wọn kàn fi bọ́ síta pé aláàkọ́ ni pé ẹ̀rẹ́ ọkọ̀ expect kí bọ́ síta pé yá o, ẹ máa gbé wọn bọ́? Kò ní ṣẹlẹ̀ láyé. Ẹ̀rọ kí mo sọ fún ibẹ̀ sọ, mo ní tó bá yẹ pé láàrin èmi àti ìdájọ́ ń sọ yìí pẹ̀lú kẹrí wọn gẹ̀ẹ́tì àbí family wọn, mi ò dẹ̀ ní gba ₦1. Ẹ bá rántí pé mo sọ
Bẹ́ẹ̀ ni, ó wà recorded, bẹ́ẹ̀ ni.
Mo ní pé kò ń sọ̀rọ̀ owó. Mo ní sọ, mo ní but ní tó wà ń bẹ̀ ni pé underground tí anybody ò ní gbọ́ tá a máa fi parí ohun tá a fẹ́ ṣe, ní tìtorí pé Yorùbá ní pé ẹnu aráyé lẹ̀ bọ́. Kò sí spirit náà tí àwọn nǹkan bá ti dé stage kan, àwọn spirit máa ní àwọn òkè ìṣaláwàdà adìyẹ. Wọn ní dáhùn. Lẹ́yìn ẹni wípé yàtọ̀ sí spirit, kí ni ibo ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí gangan ni pé tọ́rọ̀ bá ti dà báyìí, nǹkan méjì ló kù. Ṣe rí nǹkan táwọn èèyàn kà kún wúlò o. Àwọn ń pè kí nǹkan ní affirmation, òun ni gbogbo wa ń pè ní prayer. Ṣe rí bá ṣe ń affirm, tá à ń rí affirm, tá à ń tẹnumọ́, tá a tún tún sọ yìí pé alájà òṣòro ògógó sẹ́ ògógó gbọ́dọ̀ lálàáfíà, wọ́n gbọ́dọ̀ lálàáfíà. Ṣe rí bá yín sọ yẹn, tí gbogbo wa bá ń tẹnumọ́, tẹnu wa bá kò lè lórí wàláì, ìyẹn nìkan wò wọ́n sàn láì lu anything. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nínú power of word àti power of tongue. So tó túmọ̀ sí pé à ń lo combined energy. Combined energy tá à ń lò yẹn láti fi gbé ẹnìkan ṣoṣo, tó túmọ̀ sí pé energy tiẹ̀ ti weak, láti fún un ní energy, ká fi energize ẹ̀ with words. Àwọn words ẹnu wa táwọn ará ń sọ yẹn, ó máa di energy, ó máa ṣùpọ̀, ó lè ṣe healing. Ìdí rèé tí wọ́n bá fún yàn lábẹ́rẹ́ náà tẹ́lẹ̀, kí ló má abẹ́rẹ́ jẹ́? Kí ló má abẹ́rẹ́ ṣiṣẹ́ lára èèyàn?
Kò yá wa náà, ìdí náà ti máa fún orí.
Orí ló sì ń dáhùn. Báwo ló ṣe débẹ̀? Spirit ni náà. Níbẹ̀ mo sọ pé ní low level bó ṣe ní ìyẹn class one, second class tó jẹ́ major one, òun gangan ní primary. Tó bá ti wá dà báyìí, ní tó kù òun ni àwọn tó bá ní spiritual touching tó jẹ́ alágbára.
Tó máa ní ẹ̀yin spirit báyìí báyìí lẹ wà nídìí nǹkan báyìí. Aláwọ̀ kan máa lọ sí di cancer. Nígbà táwọn akẹ́kọ̀ọ́ nípa cancer, ẹ̀kọ́ tí àwa kọ́ nípa ẹ̀ ni wípé ní tó ń jẹ́ cancer, òun ni source of living. Nínú source of living ni wọ́n ti mú cancer jáde, ní solution òfin tètè yá láti tètè máa rí cure tó bá ti dá wọn stage kan.
Orísun ìṣẹ̀mí, orísun ìgbé ayé.
Bẹ́ẹ̀ni. Ìdí ni wípé níjọ́ náà lọ́hùn, mo rántí nígbà táwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ tí wọ́n ṣàlàyé fún wa pé kí ló ń jẹ́ cancer, wọ́n sọ fún wa pé àwọn ẹ̀mí Ọlọ́run láwọn busy, àwọn ń ṣe operation àtọ̀ lọ́wọ́.
Ẹ gbà mí.
Wọ́n wá béèrè pé ẹ̀yin ẹ̀mí Ọlọ́run, operation sperm, báwo lẹ fẹ́ operate sperm? Wọ́n wá ní yes. Níbẹ̀ ni wọ́n ti wá analyse, àlàyé ẹ̀ pọ̀ gan-an. Wọ́n wá ṣàlàyé débi pé àwọn àrùn kan wà tó bá ti ṣe èèyàn, kéèyàn ti yà mọ̀, torí pé ibi tí wọ́n ti lọ mú wọn wá, àwọn ibi ìṣẹ̀mí ni, torí pé wọ́n tò wọ́n pọ̀ ni. Kì í ṣàrùn Ọlọ́run o. Àrùn Ọlọ́run kọ́ ni cancer o.
Ọlọ́run mú pa ẹ̀.
Àrùn Ọlọ́run kọ́ o, àrùn ayé ni o. Bó ṣe nǹkan kan wá járun ayé tó kó járun Ọlọ́run tó, gbogbo ẹ̀ náà ló ní solution. Ṣùgbọ́n ọ̀nà tó best jù nínú situation bẹ́ẹ̀ ni pé kí àwọn ará lágbára tó máa dúró, òun ló best jù fún ara jẹ́ ọ̀sán òrùn. But èyí tó wá lè ràn wá lọ́wọ́, tó lè work jù, òun ni ti prayer tí mo sọ yẹn, tàbọ́nà ẹlẹ́ẹ̀kejì yìí. Tàbára lágbára kan tó máa dúró, tó máa front, tí a máa rí àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin tó máa support. Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ tó méjì, mẹ́ta, mẹ́rin rèé o. Ìdí ni wípé ẹ máa rí àwọn alágbára kan lánàá tó já sí pé tẹ ẹ bá dénú ilé wọn lénìí, àwọn ọmọ tẹ máa bá nínú ilé wọn, bí àwọn ọmọ abirùn, bí àwọn ọmọ wọn ya wèrè, bí àwọn ọmọ wọn ò jẹ́yàn, bí àwọn ọmọ yẹn ò ríbi tí wọ́n fẹ́ ilé ayé wọn gbà mọ́. Àwọn bàbá wọn ti ṣe agbára lò. Tí case bá délẹ̀ báyìí, tí ẹ bá kàn bọ́ síta pé mo lè ṣe é, máa gbé bọ̀, ẹni agbára wà lọ́wọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ ló fẹ́ transfer ẹ̀ sí lórí. Gbogbo ìwé kọ́lọ̀jáwé ń já. Kò ṣe pé táyì lè ṣe é, wọ́n á ṣe, wọ́n á gbà yìí, ajagbá yìí ń tara lẹ́yìn àrà ń kọ́ṣẹ́ tó rántí àrà mọ́.
Ó ti lọ, ó tún di ijọ́ mi tó bá tún.
Ìjọ tára bá tún dé, wọn pé ooo, àrà sán bẹ́ẹ̀ yẹn, ọjọ́ náà ni ó sì gbà yìí. So ọ̀jọ̀gbọ́n yàtọ̀ sálágbára o. Ẹ lè gbọ́ kí n sọ pé alágbára ni mí láéláé nù.
Èmi náà ò gbọ́ rí.
Ìmọ̀ ni màá sọ pé mo mọ̀.
Bẹ́ẹ̀ ni, onímọ̀ ẹ̀mí.
Ìdí ni pé, bẹ́ẹ̀ ni, ìdí ni wípé tí alágbára, Yorùbá ní pé alágbára mámèrò.
Bàbá ọ̀lẹ ni wọ́n ń pè é.
Alágbára bọ́ síta pé ah, mo lè ṣe, ó yẹ gbé wa nù ó. Ẹ kọ́kọ́ lè rọ́jọ̀gbọ́n gidi kan kó sọ pé ó yẹ gbé wa, ẹgbẹ́ wa, mo lè ṣe nù. Ó lè ṣe lóòótọ́, ṣùgbọ́n ohun tó máa sọ kọ́ nìyẹn. Alákọ̀ọ́ tó máa kọ́ sọ fún yín ni pé underground ẹ̀já ṣe kọ́ mọ́ mọ̀ pé mi ni mi ò polówó ọjà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá fẹ́ ṣerú ẹ̀, àwọn nǹkan kan wà, àrùn tó bá ti dójú ikú, wọn kì í wò, wọ́n transfer ẹ̀ ni o. Jẹ́ ńlá yín lójú, ẹ gbọ́ for real. Kí mo sọ?
Àrùn tó bá
dé ojú ikú, wọn ò wò ó, wọ́n transfer ẹ̀ ni o.
Sórí kíni?
Sórí ibi tí àwa ò mọ̀, tẹ́yìn ò bá ti nímọ̀ nípa ẹ̀ ṣẹ́ ti rí. Wọ́n transfer ẹ̀ ní nínú kan transfer ẹ̀ sórí ọmọ wọn, nínú kan transfer ẹ̀ sórí ẹnìkan nínú ẹbí, nínú kan transfer ẹ̀ sórí ẹnìkan nínú olóore téèyàn gbé ẹni ẹ̀ ṣoore fún, tẹ́ni ò dẹ̀ deserve oore yẹn. Ẹ mọ̀ ọ̀rọ̀ yìí heavy fún ẹni, mo mọ̀ pé èròjà àwọn èèyàn jìnnà.
Tẹ́ni yẹn ṣoore fún tẹ́ni yẹn ò sì deserve
Àwọn èèyàn náà ní làákàyè. tí ò deserve oore yẹn. Lápèjúwe ẹ̀sìn, mo wo ẹnìkan ṣoṣo, mo mọ̀ pé ah, lágbájá yìí, mo fẹ́ sọ déèyàn. Mo dẹ̀ gbogbo náà àkọsílẹ̀ kò sí níbẹ̀, mo fẹ́ mú nínú ẹ̀yà ẹ̀yìn tèmi ní ni mo fẹ́ fi ṣe yẹn, mo wá ṣe fún irú ẹni bẹ́ẹ̀, wá bọ́ sẹ́yìn, wá ní kí náà ṣe gan ìwúlò ṣe. Mo fẹ́ ṣoríire fúnra mi tẹ́lẹ̀ níjàre, má dáa ló ń jàre, ìṣòro Ọjọ́ tá àdánwò bá dé tán, bá transfer orí irú ẹni bẹ́ẹ̀ ló ń lọ, torí kò deserve ẹ̀.
náà ló wá ṣe. Àgbọ́yé.
Báwọn kan ṣe máa ń lọ nìyẹn, lè máa rẹ́ lóbi jẹ́ pé kò jẹ kò wọ́n á ní tó ń jẹ ìyá yìí yóò sí nínú àkọsílẹ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí ń bẹ̀ lóòótọ́, oore tó ń jẹ yóò sí kò sí nínú àkọsílẹ̀ ẹ̀, nítorí pé àìmọye kan náà lè jágbà fún yàn. So tó bá yá sí pé àwọn tó jẹ́ alágbára wá tóbi méjì mẹ́ta sọ́ni, ẹ má worry, dábàá ẹ̀yin náà fẹ́ ràn lọ́wọ́, èmi náà fẹ́ ràn lọ́wọ́, èmi náà fẹ́ ràn lọ́wọ́, ẹ má worry. Kódà kan máa jọ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ó sì ní nǹkan máa ṣe tó pọ̀. Èmi sọ fún yín pé ayasana ògùn lè dìde lọ́jọ́ kan ṣo, tára wọn dẹ̀ máa yá finally, ṣùgbọ́n àdánwò ni, ó ń ṣoríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹlẹ́mìíràn ní "Ah, irọ́ ni," nígbà tí yóò rí kọjá imú ẹ̀.
Àdánwò ni.
Àdánwò ni, oore kọ́. Oore kọ́ ni kéèyàn kan lẹ́sẹ̀ kan ní ó yá dìde lè máa lọlé. Oore kọ́ o, àdánwò lẹ ṣe fún un. Bí ó bá wá níkun, á wá ní kẹlẹ̀ǹbẹ̀. Wọ́n sun ni, kò síbi tí nǹkan kan ẹ̀ṣẹ̀ tó bá ṣẹlẹ̀ tẹ wá ní awé ìfẹ́ alágbára gbé kúrò, ìrọ̀lẹ́ ntọ́ra yẹn sùn síbì kan ni. It's like kí eégún, ẹ má bínú pé mo yabẹ o, ẹ̀kọ́ ló gbé wa yabẹ o.
Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
It's like kí, ah, ok, ó ṣe normal, ẹ̀kọ́ ni.
Ẹ ó yé wọn.
It's like kí eégún pidán, Nígbà táwa wà nílé lọ́dọ̀ wa láyé tòrò, nígbà tí mo ṣì wà nílé, eégún máa ń pidán lọ́dọ̀ wa. Ìṣẹ̀lẹ̀ tí mo mọ̀ lèmi fẹ́ sọ yìí, mi ò mọ̀ sọ mí. Tẹ́gùn bá pidán gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tán lùlù tán, ṣe gbogbo ẹ̀ tán, dá gbogbo ẹ̀rú tán, eégún yà kàn yìí ṣọba yìí, yóò dé yá gbogbo yín, yóò yẹ wa, yóò lè da sweet kalẹ̀, everybody á bẹ̀rẹ̀ sí ṣa sweet. Wọn ní eégún yẹn
Àwọn ọmọdé ó máa mú.
Wọ́n gbé máa la sweet.
Àwa náà ṣe wẹ́rì.
Àtọ ó ti Ọlọ́run ṣe, ó ti kárí àtijọ́ drag ara wò báyìí.
Èmi gangan kọ́ o.
Ẹ gbogbo wa lẹ sọ.
Mo tẹ̀ lónídán ni.
Ní àtijọ́ wa, ebi òṣèlú tẹ̀lé lórí ọ̀pọ̀ ìgbà yẹn, wọ́n máa ń ṣe lọ́dọ̀ wa. Wọ́n lè ní kí ó lè ní kí ni kó kí ni gbé wá fún yín. Wọ́n á ní à ẹ wá ní gbígbóná àbí tútù, wọ́n á ní gbígbóná ní gbẹgbẹgbẹgbẹ gbígbá kalẹ̀ tẹ́ fi gbé wá sí. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tó máa dùdú ayé wọn máa dùdú ayé gbógbógbógbó, yóò kàn tún gbé wá ní tó ń gbóná lálá.
Àwọn ọmọdé ó tún jẹ́.
Àwọn àgbà gan jẹ.
Kai.
Kálukú á jẹ. Kí ni tẹ́gùn ṣe yẹn? Wọ́n lọ gbóúnjẹ olóúnjẹ wá ní o. Ẹni ẹlẹ́ni tó so oúnjẹ tán yóò kàn rí pé ah, mo gbóúnjẹ síbi, kí ló ṣe é? Wọ́n gbé e wá ni. Tí n bá ń lọ sí i tí ẹ̀kọ́ òkè lọ́jọ́ kan, àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ga wa lọ́wọ́, epo wa fẹ́ tọ́nu mọ́tò. Wọ́n ní ẹ̀yàn mi, Ọlọ́run kò ṣe pé tàbí fin o, ẹ má yẹ kí epo yìí tán ká fi débi tí à ń lọ. Àṣàgbára lò ó ṣe pé ẹlẹ́kọ̀ọ́ yàtọ̀ sí alágbára. A lò nílò pé alágbára ni wá, epo yìí ò gbọ́dọ̀ tán ká dẹ̀ nílé epo. Ó yàtọ̀ sẹ́ni tó fi epo inú mọ́tò ẹlòmíì o. So bàbá ní bó ṣe rí ẹ kíkò ìṣàtì ẹ̀gbẹ́ wa dé, gbogbo wa náà mọ̀ pé epo yẹn ti tán originally.
Spiritual CNG.
Spiritual CNG wà, kò sí tí ò sí spiritually, ṣùgbọ́n àwọn spirit fẹ́ kó o béèrè nígbà tí o bá sọ́ta native mọ́. So ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé wọ́n kọ́ béèrè pé ṣé o sì níbi tó lè gbé gbà àbí kò sí mọ́? Tó bá lò nígbà yẹn tí ò dẹ̀ jẹ́ ẹ̀kan yẹn lọ, tí ò dẹ̀ pé bóyá ń lo gbogbo gbà àbọ̀jọ́ sílẹ̀ bá tún ká ẹ mọ́, kò sí ìdájọ́ fún yẹn. Bí mo fi sọ pé irú tọ̀dọ̀ tí wọ́n yìí náà nísìnyí, ọ̀nà tí wà, ọ̀nà tó wà ní pé òkè kémi dìde ń bí, ó wù mí láti support wọn, èmi sọ ń sìn pé ó wù mí láti support wọn, kẹ́lómi náà sọ pé ó wù mí náà láti support wọn, kí gbogbo wa wá dá energy jọ fún wọn.
Ṣùgbọ́n láì pariwo.
Báyìí náà nísìnyí, wọ́n mọ̀ wọn mọ̀ ṣé mo sáà tó ń jẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ sí rí image wọn, it's okay. Kò ní ìdíkẹ́ anybody mọ̀ kí mo ṣe anything support wọn. Kò dìgbà tí mo sọ jáde. Tí n bá ṣe fún wọn, mo ṣe fúrí ara mi. Tí mi bá ṣe fún wọn, mo tán ara mi jẹ. So kò ní ìdí mo ṣe lọ bá àwọn yẹn lágbájá kẹ́ lè gbà mí gbọ́, kẹ́ bá lè mọ̀ pé mo rí ìlàbí mi ò rí. Kò sí tó kàn pẹ̀lú reality mi lọ́dọ̀ anybody. So my reality ó gbọ́dọ̀ remain sọ́dọ̀ mi kí n mọ̀ ìfúnra mi pé no, mi ò tán ara mi jẹ. So ká wá pín kìíní yẹn sọ́wọ́. Báwo la fẹ́ pín sọ́wọ́ ni pé èmi ti ń ṣe àwọn kankan lọ́dọ̀ mi tó lè já kìíní yẹn kúrò. Èmi já díẹ̀, eléyìí náà já díẹ̀, eléyìí náà já díẹ̀, kò ní í sí lórí ẹnìkan. Ó dà gẹ́gẹ́ bí tọmọ bá ní autism. Tọmọ bá ní autism, tí wọ́n bá gbé wá, tá bá ń treat wọn lọ́wọ́, a máa wá ń sọ fún wọn yìí pé ọmọ yẹn o, ẹ gbé wá sí Nàìjíríà. Muslim kan tó wà ní òyìnbó ló máa ń sọ ṣe jù. Ẹ gbé ọmọ yẹn wá sí Nàìjíríà. Tó bá ti wá gbé dé Nàìjíríà, a máa sọ fún wọn pé àwọn nǹkan tá à ń ṣe fọmọ yìí lọ́wọ́, ẹ lọ jù sáàrin àwọn kéékèèké, kó máa bá wọn ṣeré, kó máa fún gbárùn ìgbájú, kó máa go leave there, stand up, kó máa dàn lé mọ̀, kóun náà burú mọ́ nǹkan tó máa bára wọn fà. Ọmọ yẹn á wá blend. Kí làṣírí tó wà ń bẹ̀? Nítorí pé kò lè affect anybody. Torí bá affect èèyàn, àwọn ò kì í ṣe. So n tó wà ń bẹ̀ ni pé ṣé àwọn spirit yẹn, àwọn spirit tó wà nídìí autism, méje ni wọ́n, gbogbo wọn dẹ̀ lórúkọ.
Ẹ ṣáà wò.
Ẹ máa méje ni wọ́n ti tó náà ẹ fẹ́ wò bẹ́ẹ̀. Ok, méjèèjì wọn yẹn, ẹ jẹ́ máa sọ̀rọ̀ ẹ má wọrí.
Akẹ́kọ̀ọ́ náà ni.
Ẹ inú ẹ̀kọ́ náà lásán yìí, mo mọ̀ yìí. So ṣé àwọn spirit méjèèjì yẹn, ibi táwọn ti máa ń ṣiṣẹ́, àárín ọmọ kéékèèké ni. Ìṣesí wọn wá ní wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí pick image. Lápèjúwe, mú ilé sọ́tún máa yé nìyẹn o. Tó bá rí pé báwo eléyìí ṣe ń ṣe rè, ọmọ eléyìí ò ṣe bẹ́ẹ̀, wọ́n á pick image bí wọ́n á fi snap ẹ̀ wò. Ọmọ eléyìí ṣe báyìí, ọmọ eléyìí ò ṣe báyìí, wọ́n á pick image yìí. Ibi táwọn fẹ́ ṣe ni pé káwà fún wọn ní energy wípé ọmọ báyìí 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 wà níbi báyìí, location báyìí, ó yá, ẹ transfer nǹkan báyìí. A máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ṣe tó kàn sáré rọrùn bẹ́ẹ̀ mo sọ yìí o, iṣẹ́ gan ni o. So wọ́n á bẹ̀rẹ̀ sí porúkọ àwọn spirit, àwọn máa vibrate àwọn spirit yẹn. So láàrin ìgbà tó bá wà tó bí ọdún 2, ọdún 3, ọdún 4, nígbà míì ọmọ yóò tí wọ 16 years. Tó bá ti pé 16 years yẹn ti tún kọjá over la máa ń pẹ̀lú wọn. But tí wọ́n bá ti pé 16 years ẹ̀hẹ́n. So wọ́n á múlò ọmọ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí wò pé okay, wọ́n máa duplicate ní tí wọ́n rí lọ́dọ̀ àwọn tó kù yẹn, wọ́n máa fi duplicate irú tó fẹ́ kọ́ ọmọ yẹn náà yà. Ṣùgbọ́n ẹni tí ó bá lẹ́kọ̀ọ́ ṣẹ́wọ̀n ibi tó máa gbọ́ sí ni pé ẹ́ wọ́n fẹ́ mẹ́lẹ́dà ọmọ kan, wọ́n fẹ́ fi ṣe, kò lẹ́kọ̀ọ́ ń pa ẹ̀. Bọ́n táwọn fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ máa image náà máa pick náà, máa pè pé eléyìí ò tí ì jọrú lágbájá, eléyìí ò tí ì jọ. Wọ́n máa wo brain ẹ̀, wọ́n á wojú ẹ̀.
Ẹ mọ̀ pé brain gangan ni major. So tó bá ti correct error no brain yẹn tán, ẹ kàn máa rí pé ọmọ yẹn kàn bẹ̀rẹ̀ sí yàtọ̀ díẹ̀díẹ̀, ọmọ yẹn dẹ̀ máa balance. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀nà tí wọ́n lè lò, tá a lè lò láti fi ṣe irú tọ̀dọ̀ tí wọ́n yìí, torí pé tó bá jẹ́ pé ọmọ ẹyọ kan ló wà nínú ilé tí mo fẹ́ mú jáde nìyẹn o. Tó bá jẹ́ ọmọ ẹyọ kan ló wà nínú ilé tí ọmọ wa ní autism, tí wọ́n wá ń tọ́jú ẹ̀ lọ́wọ́ ni mo ń sọ, mi sọ pé tí ò kàn tọ́jú ẹ̀ o. Tó bá ń tọ́jú ẹ̀ lọ́wọ́, tó yẹ pé òun àtọmọ ẹnìkan lọ́jọ́ ríra wọn, ọmọ tibí lè dìde kọ́mọ tibí padà dá láàárẹ̀ ó. Ẹ mú síra wọn pẹ̀lú tí mo sọ yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ àárín àwọn tó pọ̀ ni, wọ́n kàn máa photocopy lásán ni, kò affect anybody. Bẹ́ẹ̀ náà ni ẹ̀kọ́ láti rọra ṣerú ẹ̀. So underground, wọn ìpariwo àrùn báyẹn ò tó bá dọjọ́ mi, ọmọ Nàìjíríà.
Àsàtọ̀ ní mọ̀ lọ lókì.
Ṣùgbọ́n ẹjẹ́ á tún wò in other hand pé wọ́n tún máa ń pariwo àrùn bẹ́ẹ̀ náà, torí tó bá pariwo, báwo la ṣe fẹ́ gbọ́?
Ẹ kò ní ṣeé ṣe.
Tó bá pariwo, báwo la láàánú ṣe fẹ́ locate èèyàn? Ló fi já sí pé advice mi máa ń sọ fáwọn èèyàn náà ni pé ọwọ́ tó bá ń dùn ẹ̀, má ti bàṣọ. Tá a rẹ̀ bá ń ṣe, ó dáa kéèyàn sọ jáde, ṣùgbọ́n kò yẹ ká wá gbé nígbè news ni mo mean pé nígbè content ni mo mean pé à ń pariwo àrùn báyẹn, eléyìí tọ̀hún kò normal báyẹn.
Bọ́ sọ́wọ́ blogger.
So bọ̀ pé wọn ò lè lálàáfíà, wọn lè lálàáfíà. Kí mùsùlùmí dìde. Èmi ti sọ̀rọ̀ kan ní 2020, mo sọ ní class ní 2015 fáwọn students. Ìgbà tó wà ní 2021, mo sọ nínú program àtàwọn ṣe ní 3 3 months. Mo ló ń dà mí láàmú nínú ọpọlọ mi nígbà tí mùsùlùmí bá sick, tí ò gba ilé Ọlọ́run lọ láti lọ gba àwòsàn bẹ́ẹ̀. Ọlọ́run tó ń pè dà? Where is your God? What can we call that God? Ọlọ́run ẹ ò gbọ́dọ̀ wà helpless tó bá lọ́lọ́run original. Tí Christian bá sick, ibi tí mo expect bóyá kó sọ pé òun ń lọ, òun ní Jerusalem.
Tàbí church.
Àbí kó lọ sí church. Why India? Ní tó fẹ́ lọ ṣe ní India yẹn, ó wà lábẹ́òkúta, ó wà lẹ́kọ̀ọ́, ó wà ní Ẹ Abẹ́òkúta náà lọ ti gbé sájà náà, tún fún wa nínú ẹ̀ sájà, wọ́n fún wa nínú ẹ̀ ìgbà ìwọ náà gba bẹ́ńbẹ́ náà yìí ni wọ́n ti kọ́ díẹ̀ fún wa ń bẹ̀.
Wà Lẹ́kí. Ó wà lájà.
So ó wà káàkiri bẹ́ẹ̀, kò ń ṣọ̀dọ̀ wa nìkan, àìmọye èèyàn ló wà láyé. Ẹ tó wà gbọ́dọ̀ òun nìkan nìkan wà, ó tọ́ wọn ò ní nǹkan kan ló fà á. So àwọn èèyàn mọ̀ nǹkan. Mo wá ń wo oníṣẹ̀ṣe tó sọ pé ara òun ò yá, tí wọ́n gbé sáàrin àwọn aláwo, kí wọ́n bẹ̀rẹ̀ sí pé àgbákò ohun kárẹ̀ ẹ̀dẹ̀ yá, wọn ni wọ́n fẹ́ fly òun náà lọ sí India. Ẹ̀dẹ̀ ń sọ pé a ní nǹkan kan ṣe àpá àjọ ń tara wa jẹ nìyẹn, ẹlẹ́yà nìyẹn náà. Ah, alágbára òtún tá a lè ṣe kíní kan, Ọlọ́run tèmi lọ original. Èmi kàn máa rẹ́rìn ni. Ní ó dà kó pòdù lẹ́ni tó ń bá sọ̀rọ̀, tó bá jó ọ̀jọ̀gbọ́n lẹ́ni tó bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run tiẹ̀ náà ń ṣe original, torí tó bá jọ́ original ni ó gbọ́dọ̀ lè jókòó pé kí ló ń bọ̀ lóòótọ́ o. Ọlọ́run á máa fà jùlọ hàn ni o, tí a jẹ́ kí òmùgọ̀ ọ̀jọ̀gbọ́n bá rẹ̀ lámò nípò òmùgọ̀.
Òmùgọ̀.
Ọlọ́run là jùlọ nìyẹn o, ó normal o, ṣùgbọ́n orí ẹ̀. So nítorí bẹ́ẹ̀, kọ́rọ̀ mi máa gùn jù lórí ọ̀rọ̀ wọn yẹn. Ní tí mo lè sọ ni pé tí nǹkan bá délẹ̀ báyẹn, tí wọ́n bá ti sọ báyìí, èyí tó kù ni pé ẹ má kò sọ pé ẹ̀yin tẹ́ ẹ máa gbó, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ògùn, ó yẹ máa kó àgbo jáde. No, ẹ kàn máa rọ èèyàn pa ni. Ó dá èèyàn 200 kágbó jáde, èèyàn 1000 kágbó jáde, èèyàn gan máa kú náà. Kí ni mo sọ fún yín nígbà tá a sọ̀rọ̀? Mo ní ẹ mọ̀ pé ok, ẹ ti sọ lọ́jọ́ ìwọ̀n interview mi last, táwọn ẹ bá ní ọ, wọn á rántí pé ẹ sọ pé ah, ẹ dẹ̀ ń ṣe nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, nípa oògùn ajẹ́bí idán kan tó ń lọ lọ́wọ́ lábẹ́lẹ̀ tá a ní ká sọ síta tẹ́ ẹ̀ gbà ká pariwo ẹ̀.
Mo wá sọ pé kẹ má ti sọ. Kí ni tí mo fi ní kẹ má ti sọ ni pé torí n tí mo mọ̀ pé ó máa gbàtà lọ́wọ́ yìí, ọ̀rọ̀ cancer ni.
Ṣùgbọ́n wàá sọ lónìí ṣá.
Gẹ́gẹ́ bí ìmọ̀ táwa mọ̀ Òun náà mo fẹ́ wọnú ẹ̀ díẹ̀ yìí. So ìmọ̀ tí mi mọ̀ pé ó máa gbàtà láìpẹ́, ọ̀rọ̀ àrùn ó ti wà ń ta náà bọ̀, ó máa gbàtà tí gbogbo ayé máa dariwo lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ìmọ̀ táwa ti ń calculate lọ́dún, ọ̀rọ̀ ariwo cancer máa ṣẹlẹ̀ láti last year níbi tí wàá bẹ̀rẹ̀ research. Kò ní pé ohun tá àti ń lò tó ń ṣiṣẹ́ already o, but èmi ò kí ń conclude nǹkan blindly. Mo máa ń like scientific proof. Mo ní the medical test kan, gbé wọ lab kan, test ẹ̀ medically kan, prove ẹ̀ fún wa pé tẹ́ ẹ sọ yìí o, bó ṣe rí nìyẹn. Mo ti ṣe odidi ìwé lórí ohun tí mo sọ yìí o, but kò ṣèwé títà, ìwé fún pé kí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ní tèmi ṣe Nǹkan cancer nílò tó bọ̀, carcinoma nìkan ni.
Èwo ni carcinoma?
Bíi breast cancer, bíi skin cancer, lungs cancer, àwọn irú àwọn yẹn ni. So òun nìkan ló ṣiṣẹ́ fún. Ẹni tó bá sọ pé òun fẹ́ treat cancer, kò lè sọ pé òun fẹ́ treat gbogbo ìran cancer. No, kò possible. Wọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn. Wàá kọ́kọ́ mú àwọn ẹ̀yà kan nínú ẹ̀yà alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ̀ mẹ́ pé okay, eléyìí o, mo mọ solution nípa ẹ̀, treat yẹn fún wa náà kárí. Òun ló fà ló fi pé gbogbo ẹ mi ò mi àpalẹ̀mọ́ kọ́ kó síbi tó ráàrọ̀ lọ bí ibi bẹ́ẹ̀ ni. So mo sì dáwọn ètí tá a ṣe kalẹ̀, tá a fi ń ṣe test lọ́wọ́, tá a fi ń ṣe testing, tá a fi ń wò pé ṣó work lára eléyìí, ṣó tún kù ní tó ti work. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, product tí mo sọ fún yín ti wà ní Japan, but mi ò tí ì tà á, mi ò jẹ́ tí ì gbé jáde fún pé ó yẹ máa wò ó. Ó sì wà lọ́ndà, mo tún ṣe tọwọ́ bọ̀ lọ́wọ́, torí pé lọ́wọ́lọ́wọ́ nísìnyí, àwọn tó wà ní Japan yẹn, àwọn request pé kí ara máa ń náà, student wa tó wá, wọ́n sọ fún mi pé ara máa ń àwọn máa ń yúnra gan, ara wọn dẹ̀ máa bó pé àtolówó àtọlọ́rọ̀ àti gbogbo òlu ni wọ́n lè rí solution sí. Mo ní tèmi ṣe yìí o, ó máa mú solution sí.
Ìyẹn sì tún fẹ́
Nígbà tí n bá wá ṣe tán, mo wá sọ fáwọn ẹni yẹn, ẹ ó súnmọ́ cancer náà. Mo wá sọ fún pé ẹ lọ lo eléyìí sí ìwò náà, ẹ ṣe fídíò before kó tó máa lò ó, tó bá tún lò ó tán náà, ẹ ṣe fídíò ẹ̀ jáde. Kò ń ṣe fún polówó, but fún reality àti clarity. Ká lè rí i pé òkè ń tà sọ yìí orí bẹ́ẹ̀, kò ń ṣe fìgbàgbọ́ gbé. Èmi ò like máa fìgbàgbọ́ gbé, mo like kárí reality pé ṣé kí ní ìdán ó dán kò dán, ká mọ̀ pé kò ì dán, ká mọ̀ ibùdó tó fẹ́ tẹ̀sẹ̀ bọ̀. So nítorí ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n á ní kí wọ́n gbé ẹ lọ, pé wọ́n á lò wọ́n tí ìlú ọjọ́ kẹta tó ti ń pè mí pé ó mà ti ń jọra wọn, ẹ jẹ́ kí wọ́n lo iye ọjọ́ tí mo dá fún wọn, ẹ má kánjú, mi ò kánjú. Kí ni ìtumọ̀ ẹ̀ ní pé kárí reality náà. Ẹ wàá lè gbọ́ kí wá torí ẹ̀ bọ́ síta kí wá sọ pé ó yá o, ẹ nǹkan cancer o, ẹ máa gbé bọ́ o. So bó ṣe rí nìyẹn. Èyí tẹ́mi dẹ̀ ṣe yìí nísìn, ó ní ọṣẹ, so ó ní Ó ní ìpara.
Powder. Gel.
Bẹ́ẹ̀ ni, ó ní cream, so ó ní syrup.
Syrup.
Mímu wà ń bẹ̀, syrup wà ń bẹ̀. So ó tún tíì tí wá wà.
Ó ní
Tíì yẹn tiẹ̀, òun ò lè bá ní òun dá wà lọ́tọ̀ ni, torí tíì yẹn fúnra rẹ̀, òun ṣiṣẹ́ fún immune ni. Tíì yẹn ni mò ń wò pé bóyá September Bẹ́ẹ̀ ni, September 24, ọjọ́ graduation àwọn student, bóyá máa gbé tíì yẹn jáde ná.
Immunity.
Maybe.
Àwa náà wà bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run.
Bóyá kì í ṣe gbé yẹn jáde ná, torí pé tíì yẹn dá wà ní tiẹ̀, òun máa boost immune. So ẹlòmíì tí ẹlòmíì bá tún rò débi pé òkè òun tún fẹ́ kó ṣiṣẹ́ ọmọkùnrin, kọ́ ọmọkùnrin tún dúró dáadáa, òun tún ṣiṣẹ́ débẹ̀, nítorí pé èèyàn kàn ra já kónú tea bag, èèyàn wà fi mogi àbí kó fi mu mi gbóná, àmọ́ dá lógì torí kó lè bá nǹkan lọ.
Kíkà. inú mi gbóná. Bí àgúnmu.
Bí àti bọ́ bàbá mi.
Kíkà.
Yorùbá yé yín pọ̀.
Kíkà.
So bí àgúnmu, so ó tún máa lò bẹ́ẹ̀, ṣùgbọ́n yóò rí pé ọ̀rá kó ẹnu lọ́ílọ́í, àmọ́ máa fi pa.
Ìyẹn dáa jù.
Ìdí tó fi pa ni pé gbogbo àwọn ìdọ̀tí tí ó yẹ pé ó máa kó gbogbo wọn kúrò, ó máa ṣiṣẹ́ cholesterol, ó máa reduce cholesterol.
Ṣe gbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́.
So níwọ̀nba wọ́ọ́rọ́wọ́ ni o.
Ó sùn àsùngbàdì.
Kára ẹ̀ máa balẹ̀ ní o, tí gbogbo egungun ẹ̀yìn máa nà dáadáa. Kò ń ṣe tó fẹ́ lọ fún nìyẹn directly o, but ó kàn yà síbẹ̀ yẹn fẹ́ẹ́rẹ́fẹ́. Ṣe mọ̀ pé nǹkan àwọn ara wa ṣiṣẹ́ fúnra wọn láwọn àyè kọ̀ọ̀kan.
Àwa tá a bá máa ń wakọ̀ ṣáá bí aláfiṣe, tá a máa ń jókòó jókòó jókòó, àwa ló wúlò fún.
So tí ìyẹn ọ̀rá gbé mu dára, ó máa dàbí green tea lásán ni, ṣùgbọ́n mo mọ̀ pé máa pa àṣebẹ́yìn ni èyí tẹ́ pé máa dán o, tí mo mọ̀ yín fine fine.
Bóyá ẹ mọ̀ bóyá mi kò ṣe alágbàtà ẹ̀.
So kí mo fẹ́ fààyàn ni pé táwọn bá jáde, àwọn akọ́ study àrùn yẹn ná, ká wo ọ̀nà wo la fẹ́ fi support. Ṣùgbọ́n tó bá ti ń dé level yìí, professional touching ló kù. Bíi kí ok ń sìn èèyàn wà níjọba lápèjúwe, excuse me, ìgbà tí President Buhari, kọ́lọ́ba àṣàlékún kẹ́ wọn, nígbà tára wọn ìyá ń gbà yẹn, èmi ready àti gba case wọn. Bẹ́ẹ̀ ni mo wá sọ fọ́gà wa tó ń já olúwa mi pẹ́.
Ọba ẹ̀mí àgbà.
Bẹ́ẹ̀ ni, sọ fún olúwa mi ẹ̀mí àgbà yìí pé kábíyèsí sà, bàbá yìí ṣáà lè tọ́jú wọn ni. Wọ́n ní wáyé náà kódà kan gbé wá fún ìwà tọ́jú ẹ̀, kò ń ṣe tó le tó le báyìí. Nàìjíríà kan máa ń pàtàkì tí ò ní túmọ̀ ní, torí pé àní believe nínú tó wà lọ́dọ̀ wa ń bí. Ó ní ìgbà tó bá lọ ìlú òyìnbó àbí India, wọ́n believe nínú India, wọ́n máa fi wọ́n rẹ́rìn ni pé well, torí pé wọ́n ríṣẹ́ India yẹn ti dáriwo, àwọn òde pariwo, torí pé ọ̀nà táwa yà sí pọ̀ kọjá káwájú kò sórí medical nìkan. So kò ń ṣe owó là ń wá, tó bá gbówó là ń wá ní Amẹ́ríkà ló dúdú. So bọ̀ owó kọ́ là ń wá, ẹ̀kọ́, vibration, àwọn èèyàn rí reality. Bàbá wa sọ fún lọ́jọ́ náà wípé kéwú tẹ̀ wá fẹ́ tọ́jú irú àwọn èèyàn báyìí, má gbàgbé ẹ̀kọ́ o, wọn kì í fún ẹni tó bá wà níjọba ní nǹkan lò. Wàá tọ́jú ẹ̀ spiritually ni.
Ààrẹ ò ní yá, wọn máa tọ́jú ẹ̀ lẹ́yìn tí wọ́n máa fi tùràrí, máa lo perfume, máa ṣe gbogbo tó fẹ́ ṣe, òun á dẹ̀ máa rí i pé nǹkan ń ṣe lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn. Ṣùgbọ́n no be small thing o. Kò ń sọ̀rọ̀ ẹ yà lọ mú 50,000 wá, lọ mú 1 million, 2 million wá ní òru. Irú yẹn, ẹ máa sign agreement pé màá tọ́jú ẹ̀mí nígbà ₦1, ṣùgbọ́n tára ẹ bá yá, máa gbà yé báyìí, torí pé tó máa ná gan kọjá díẹ̀ bọ̀, gbọ́dọ̀ tó tán kó tó lè dànrú ẹ o. Bọ̀ wọn kì í gbowó fúnrú ẹ̀. Ẹ máa kọ́kọ́ ṣe é náà ni, torí tó ṣe yẹn, ó gbọ́dọ̀ kọ́kọ́ kí ni kó dáwọ́ fúnra rẹ lójú. Kò ń ṣe ó yẹ má worry, ẹ̀já ṣe máa wò ó bọ̀ nù.
Ẹ send iye báyìí ná.
Ẹ sì send owó báyìí náà, ká sì máa wò ó bọ̀ nù. Irú bẹ́ẹ̀ kọ́. Agreement náà fi ń ṣe bẹ́ẹ̀ pé tó bá dọjọ́ ọjọ́ báyìí, torí pé ẹni tó mà ti wáyé olúnàgún, ó mà ti dá a padà nígbà tó bá wù ẹ́ sọ̀rọ̀ táyé rẹ̀ yá ládùúgbò àgbà tó wá nírọ́. Ẹni tó ti gbàgbé ìlú òyìnbó gan, wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀ padà.
Kai.
Nígbà tó jẹ́ pé àwọn tó ṣe é fún ọ̀tọ̀ lẹ́ni tó wá lúwà, àfáà kan ló lọ mú mọ́lẹ̀ ló wá lúwà fún fáìmọye ọdún, làdúrà àgbà tán ló bá ń wá Professor Kéwú ńlá kiri. Aláìmoore ni ẹ. Ọ̀dọ̀ mi kọ́ ló kàn. Ọ̀dọ̀ ẹni tó ṣe wàhálà lórí ẹyẹn náà ló máa padà sí lọ́fẹ̀ẹ́ mi ìmoore hàn fún lift òun náà, kóun náà dàbí irú wa. Má wẹ tó wà lókè pé àwọn tó wà lókè, irú wọn ni calibre àwọn táwọn àgbọ̀dọ̀ máa bá ṣe. So for so doing so, àǹfààní má worry, máa àbámọ́ send 200,000 sí. No, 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 no. Èmi tó wá fẹ́ wojú rẹ mi, wá send 10 million sí mi. Prof, mo ẹ ṣe rí owó kan mi ò rí. Ah, mo send 10 million. Okay, thank you, sir. Kò dẹ̀jú bẹ́ẹ̀ náà lọ́dọ̀ ọ̀rú mi. But irú àwọn tó máa ṣe wàhálà fún yẹn ló yẹ kó ṣe lọ́ba. Kò yẹ pé mo sọ pé mi ìmọ̀ báwọn ṣe máa bẹ́ẹ̀ mi ò seek interest, normal understanding ti báwọn fún.
Àmọ̀ràn ní fọlọ́gbọ́n.
So ẹni tó bá ṣe wàhálà fún yàn lè máa ń mórí fún, má gbé lọ́dọ̀ ẹlòmíì tó ti ga torí kán lè bá rí ẹ lókè. So point ibi tá a ti lọ ilẹ̀ round ọ̀rọ̀ yẹn up ni pé Alhaji Hassan Ogogo máa rí ìwòsàn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Alákọ̀ọ́kọ́ ìrànlọ́wọ́ tí mo rò pé gbogbo wa lè ṣe fún wọn, òun ni pé ká kọ́ gbọ́rọ̀ wọn kúrò nínú content ẹ.
Orí atẹ́gùn.
Mo ti rí wọn báyìí náà ṣe rí nǹkan ká máa gbé pé orí fún ọ̀rọ̀ lásán gan, wọ́n fẹ́ lè máa ṣe fídíò ẹ̀ láyé bàjẹ́ dé. So ká kọ́ gbé ẹnu kò mi gbogbo yẹn. Ẹ jẹ́ ká máa ṣe prayer wa underground. Fẹ́ tó bá mọ prayer ṣe, kò wá ṣàwọn nìkan, gbogbo ẹni tára àwọn ìyá bẹ́ẹ̀ náà ni ọ̀nà bá fún lálàáfíà. So ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ mọ̀ pé ẹ lọ́gbọ́n níkùn, èmi náà bẹ̀ yín, ẹ kàn tí ẹ wo tàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jáde síta tó ń sunkún. Ẹ jẹ́ kí gbogbo wa jọ wò ó, ká jọ ṣe é lọ́dọ̀ ara wa. Èmi nìkan ò lè dá ajá sọ́dọ̀ mi. Tí n bá dá ajá sọ́dọ̀ mi, mi ò lọ́mọ tí mo lè fi ṣèrọ́pò. Oh,
Àgbọ́yé.
Mi ò lẹ́bí lára tí mo lè fi ṣètùtù ẹni ẹlẹ́ni àbí ṣètùtù àwọn àgbà kan àgbà kan. So mi ò ní. But the only thing tí gbogbo wa lè ṣe tí òfin ní hun anybody ni pé kémi já díẹ̀ lọ́dọ̀ mi, ẹ̀yin kémi mú apá kí n wo apá wọn sàn, kẹ́yìn mú ikùn kẹ́ wo ikùn wọn sàn, kẹ́nìkan mú orí wọn kó wo sàn, kẹ́nìkan mú ẹ̀dọ̀ kó wo, kẹ́nìkan mú liver. Tá a bá ṣe bẹ́ẹ̀, gbogbo wa ò ní níṣòro. Ìyẹn dẹ̀ máa save wọn, ó dẹ̀ máa save àwa náà. So best way nìyẹn o. So lọ́dọ̀ ti tèmi, èmi ń send ìwọ̀nba tí mo rí pé mo lè send sí wọn. Kò ń ṣòwò o. Mi ò dẹ̀ ní interest inú kí anybody mọ̀ bóyá mo send àbí ń send ẹ̀, kò kàn. But mo mọ̀ pé tí gbogbo wa bá ṣe bẹ́ẹ̀, ó dá mi lójú pé wàláhì wọn máa jáde, ó dẹ̀ máa yà wá lẹ́nu. Ṣùgbọ́n tá a bá lọ ṣọ̀lẹ, tá a bá ṣe bẹ́ẹ̀, kò dọ́gba tó. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, the best advice sẹ́mi lè fún wọn báyìí òun ni palliative care. Tó bá ń ṣe yẹn lọ níbi tí wọ́n bá ti ń tọ́jú wọn yẹn, lọ́n ṣe yẹn fún wọn, àwa máa máa send tiwa, ó máa dọ́gba, ó máa wà òkè. Tó ká kùnà bá ń ṣe tiẹ̀, wàláhì ó máa wà òkè. So ọ̀nà tí mo rí pé bẹ́ẹ̀ sì ni ẹ̀. Ṣùgbọ́n gbàgbó, ìyáláyà oògùn cancer wà lọ́dọ̀ wa o. Kò ń ṣe ó máa ṣiṣẹ́ lágbára Ọlọ́run tá a ti dánwò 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 báyìí mọ iye èèyàn kódà tí mo ti kọ́ àwọn students tó ti ṣe fún yàn.
Home and abroad, I thank you so much. Inú mi dùn púpọ̀ púpọ̀ púpọ̀. Lágbára Olódùmarè, Ọlọ́run á fún wa ṣe.
Test, then you will say, ah, ó ní test kan tí mo fẹ́ ṣe, but ó wọ́n gan-an. Imagine, they keep treating him of ulcer, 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 ulcer. I had ulcer when I was in JS1, and I remember when my mom used to say, "Ah, baba ẹ ló fi jọ." My daddy does not have ulcer. All the tests that they did for my daddy, he does not have ulcer at all. So that means is this stuff that has been there. Imagine, since I was in JS1. Oh.
Do you know how many years that was? I finished secondary school since how many years ago? What year are we? So like 16 years ago. So you're saying test kọ́ wá tí mo fẹ́ ṣe, but ó wọ́n, but the moment you say ó wọ́n because owó pọ̀ lọ́wọ́ wọn, you already know that, ah, my daddy will not, ó máa sọ pé in my daddy's head, ó wọ́n ẹ̀ sounds like, ah, bóyá 1 million kan ló máa ṣe bẹ́ẹ̀ yẹn àbí 500K upward. So just okay, bóyá ulcer ẹ̀ náà ni. They just kept treating ulcer. At some point he stopped treating ulcer. He said it was not ulcer again, that it was infection. He treated infection. Come on, ṣe ó yọ náà ṣá. Treating infection and treating ulcer. He did not even, once they just touch his stomach here like this, wọ́n ti ti ikùn wọn lókè ń bíbá and he feels pain there. Ah, ulcer ni, chronic ulcer. I feel like those kind of doctors are quack doctors. At the detriment of somebody's father's life. Now see. That's the only person that I'm doing this life. Daddy is a good man. He's everybody's daddy. He's just on the bed. He's sick. He's so strong. I've never seen a strong man like that. He's too strong. And he's hopeful. He's very hopeful. He's now even saying that. Ah, Marshall, you know, Sha. I'm just praying. Just praying. If I see magic now, eh? If I see magic and miracle now, just to make my daddy live very, very long. Ah, Mama ṣe o. To put my eyes down for my daddy now at this moment, I will do it. Taye. I know. If I have an issue, I go to my daddy o. If I get arrested today, maybe I had issues with some people and I end up at the police station, even if I'm right and wrong, that's my good to go person. That's the first person I will call after calling my daddy. Is my husband. Mo ṣẹ̀ o, mo jẹ̀bi, mo jẹ̀bi o, is my daddy. When I'm broke, is my daddy. When I need motivation, is my daddy. When I need everything, I don't understand though. We are just too connected. It's too deep. It's too much. I don't know if it's normal though, but it's too much. He's a good man. He's a very, very, very good man. Nobody is perfect, but my daddy, despite having two wives, you cannot even know. Honestly, if he never posted his wife safe, between my siblings and I, people will not even know if you are from different mother. That's how Toshe Tolesi, people's children come to him. Yeah, those children, I don't even, people that even, ah, oh my God, my God. Certain. I wonder how Uncle Aremu Afolayan will be feeling now. I'm seeing his post, but I know that he's not happy.
It's not. It's very sad because they're always together. Always together. Ah. No, just when my son and my daddy started getting really, grandpa, grandpa. If I really see anybody that is dark skin, especially Antalani on the skin like this, grandpa, and anything, please, oh, everybody should just be doing checkup. It's very important. Please, it's very, very important. Don't just do abdominal scan, HIV test, hepatitis B, malaria, typhoid. No, please, if you have money, even if you don't have that money, please save up. Save money. Go and do some very important tests at the hospital. It's better to detect them early. Hmm? Because if money was the issue, Abba no, it's not a bad person like that that you will not now see. Ah, yeah, God bless you. Agbára náà. I think I'm even getting depressed. I don't even know. It's real. I want to go home self. I want to go home. Ah, I don't think I can stay here. I want to go home. I want to go home. Amen. See, me, I'm not even regretting it. I'm regretting it though. I lie. I'm regretting it. I wish I was not anything close to my daddy. In fact, I wish he was a bad man. I wish he's a bad man. He's a bad person. Because like bad people, they used to last. Bad people, they have so many. They get away with so many things. Ah, kó tiẹ̀ wá jẹ́ bad daddy gan ó pay me, and I'm seeing him strong and hearty. I prefer that one. Girl. Ah. That my heart has been heavy since my heart has come down small. Thank you, ma. Excuse me. I remember when no, not a ma. I'm in between hopeful and being hopeless. I don't even know what to do. I'm because my siblings are stronger than me. I'm like the most emotional one amongst them. I cry a lot. I'm very, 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 very emotional. They're very strong. Ah, Alima. I don't know the kind of heart that girl has. She my star. I don't know. Star Lady. Ha. But you know the one that broke me the most? Hmm? That broke me the most is my big daddy. My daddy's older brother. My grandma had how many set of twins? She five for like they kept dying. And the last set of twins, that's my daddy's set, is the only one that survived after my big daddy. So since then, it's just the two of them, like they're very, very close. So we didn't tell him. He just thought it was normal sickness, chronic ulcer, chronic ulcer. Ló ń parọ́ fún big daddy mi láti joy. So there's one man that came. You saw it that we said stage 4 cancer.
You saw that video and then you said that you had something that you can bring and that it will heal my daddy, like gradually. You brought it. After bringing the agbo, you went live. Thank God they didn't even allow, they don't allow people come and then take picture. Then you went and then posted nonsense. Ah, Tabario Gogo. Like, what? Like, are you trying to give? Are you trying to make the family, us the family, hopeless? Because that video is not nice. It's not nice, sir. If you eventually see this video, sir, ẹ níbẹ̀rù Ọlọ́run wàláì tàlà. Tó bá yẹ pé nǹkan tẹ wá ṣe yẹn ni sí wàhálà, mo fi yín fọ́lọ́run, mo fi yín fọ́lọ́run pẹ̀lú fídíò tẹ ṣe yẹn. That was the video my big daddy saw. And on the group chat where we always have our discussion about daddy's health, I saw my cousin wrote something like, and my big daddy was asking them that ṣé táyé tí ń lọ ni? God. My big daddy and my daddy, we the children, we don't even know who they love more. We don't know if it is we or I be themselves. When are we their children? It's too much. And my big daddy loves my daddy too much. That too. Ọmọ ìyá méjì nìkan. I don't even understand. Ṣé táyé tí ń lọ ni? That's why I wasn't even on. Everybody was calling me yesterday. I didn't want to pick it because I don't even want to check social media. I don't want to look at my daddy's picture. I was just reading their message and then I just left. I left the group chat. So at some point I turned off the Wi-Fi. I don't even want to say anything. Because my big daddy can break down. Who am I? Who am I? At the end of the day, they said whatever situation that we find ourselves, we should always say Alhamdulillah. I does not deserve this kind of thing. Ṣé táyé tí ń lọ ni is a lot. It's very deep. I'm sure my big daddy is not okay. It's not fine. It's not fine. I don't know. I don't know how I will feel. I don't even know how I will see the world again. If anything happens to my dad. Please don't think I'm here to ask for sympathy or anything. No, it's just how I feel. I came here to just cool off, but then I don't know. I'm too connected to my daddy. I don't think I'll be okay ever. Bàbá rere ni bàbá mi, Ọlọ́run. Just wants the best for everybody. Just wants everybody to be okay. Some people are saying oríṣiríṣi. Some people are even trying to make money off us with this whole situation. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run now. Any small thing in Nigeria like this, ẹ fẹ́ make owó ni kò ẹ. Kàdákàdá díẹ̀díẹ̀. Ẹ gbọ́. Díẹ̀díẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ah, I not millionaires because you say we don't need money. You want pé kẹ́ wá gbọ́n wa gbẹ. This one will come and bring solution. Ìkíní kan 1.5. Kìíní kan 800K. Kìíní kan 5 million. Kìíní kan $11,000. Kìíní kan $15,000. Ẹ̀yà ẹ jọ̀ọ́, kí ló dé? Díẹ̀ díẹ̀ $6,000. Ah.
Wá ṣe o. Ó ga o. Becky. Ah. The researchers just discovered cancer vaccine. Russia. Is it in Lagos? I'm fine, Becky Wave TV. Is it already in Nigeria? I don't even know. If it was Nigeria now, Masai lọ sí one hospital, I would have gone to check my BP. I'm not okay. I'm not alright though. I can't wait for Monday to come when Antonio comes back. So go and meet this doctor. I'm not okay. Ah. Ó lè dọ̀là sí I will just.
A ò ní rí ju báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.